Salamu alaikum wa rahmatulahi wa barakatu. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ọ̀rọ̀ tó kàn báyìí, àsìkò tá a wà yìí, àsìkò jákà ní o, zakatuli fitiri. Zakatuli fitiri, kí ni wọ́n ń pè ní zakatuli fitiri? Òun ni zaka kan tó ṣe ọ̀ranyàn, tọ́lọ́run ṣe ní ọ̀ranyàn lórí gbogbo àwa mùsùlùmí, tó ṣe yí pé nígbà tá a jẹun tán, a tún ní ohun tá a tún lè jẹ lẹ́yìn tá a jẹ lénìí, a ní tá a jẹ lọ́jọ́ ọdún, a tún wá ní extra, a ní ohun tó tún ṣẹ́kù. Zakatul fitiri yìí, wàá yàn án lórí ara rẹ àti gbogbo àwọn tó ń bọ́, gbogbo ẹni Ọlọ́run bá kó sí abẹ́ rẹ, lórí ọmọ ni, lórí ìyàwó ni, lórí ẹrú ni, lórí ọmọ ọ̀dọ́ ni, lórí àbúrò àbẹ́gbọ̀n tó jẹ́wọ́ ló ń bọ́ wọn, wàá yan zakatul fitiri lórí wọn. Eléyìí ṣe pàtàkì gan. Kódà tó bá jẹ́ pé wọ́n fúnra rẹ ló kàn ń bọ́ rẹ, wàá yan lórí ara rẹ. Àmọ́ olórí ẹbí tí wọ́n ní kó yàn yìí, tó bá jẹ́ pé kò ní, Ọlọ́run ò bí o. Ẹni tí ò bá ní, má lọ yáwó láti ṣe zakatul fitiri. Ìwọ náà wà nípò ẹni tí wọ́n ó fún. La yukallifu Allahu nafsan illa ma ataha. Ọlọ́run kì í béèrè lọ́wọ́ èèyàn ní tí ò bá ti fún un. Ẹ má nira yín nípa o. Zakatul fitiri yìí, iṣẹ́ kí lọ́lọ́run bá fi ń ṣe? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní tẹ́ ẹ bá fún àwọn èèyàn lóúnjẹ báyìí, ó ní Ọlọ́run ó fi pa àwọn àṣìṣe wa rẹ́ nínú àwẹ̀ tá a gbà, ìwà tí ò dá tá a wù nínú àwẹ̀, ọ̀rọ̀ tí ò dá tá a sọ nínú àwẹ̀, Ọlọ́run á fi pa á rẹ́ kó lè gba àwẹ̀ wa. Ẹlẹ́ẹ̀kejì, àǹfààní rẹ̀ yóò máa fún àwọn èèyàn lóúnjẹ lọ́jọ́ ọdún, wọn ò lè ṣọdún pẹ̀lú ìdùnnú. Ẹnì kankan nu wa à ní ṣọdún pẹ̀lú ìbànújẹ́. Ìyẹn nìyẹn. Èyí tó kàn, ìgbà wo la máa ń yàn án? Ìgbà wo la ń yàn án? A máa ń yàn án tí ọdún bá ti kọjọ́ 2 àbó kọjọ́ 3 tàbó kù ọjọ́ kan, bá a ti máa ń yàn án nìyẹn. Ẹ rí i pé lénìí òun ni Ramadan ló pé 28, ní Thursday, ọjọ́ Àlàmísì lè ní Ramadan pé 28, ọ̀la Friday yóò pé 29, tó túmọ̀ sí pé ó ṣeé ṣe kó jẹ́jọ́ Sátidé tàbí ọjọ́ Sunday ni ó jẹ́ ọjọ́ ọdún. Eléyìí wọ́n fẹ́ ká san ìyẹn zakatul fitiri, ká yan jákà yìí fáwọn aláìní láti ọdún kọjọ́ 2, ọdún kọjọ́ kan, títí di àárọ̀ ọjọ́ ọdún la lè fi yàn án. Àmọ́ ẹ rí i pé ẹ ti yan zakatul fitiri kó tó kírun yídì. Tó bá ti kírun yídì, ó ti bọ́ o, sádàkà lásán la ṣe. Torí ẹni tá a fẹ́ kó jẹun lọ́jọ́ ọdún, ó yẹ ká ti bàṣírí rẹ̀, kó oúnjẹ yẹn ti dọ́dọ̀ rẹ̀ nígbà tí ó wúlò fún láti ṣàwọn ètò tí ó fi jẹ́. Ìbéèrè tó kàn, kí la fi máa ń yan zakatul fitiri? Oúnjẹ la fi yan zakatul fitiri. Anabiwa Muhammad sallallahu alayhi wa sallam, oúnjẹ táwọn èèyàn ń jẹ lágbègbè yẹn, òun náà la fi yàn án. Àwọn nǹkan tí wọ́n ń jẹ lásìkò tiwọn náà ni wọ́n fi yàn án. Lọ́dọ̀ tiwa ń bí, a lè lo gàrí, a lè lo ìrẹsì, a lè lo ẹ̀wà, a lè lo àwọn èlùbọ́, a lè lo láfún, kò sí ní tá a lè lò táwọn èèyàn bá ti ń jẹ. So nídẹ̀yìn yẹn, a tún lè lo owó. Ọ̀nà wo la gbà lo owó? Wọ́n lẹ́nikẹ́ni tá a bá ti rí wípé bùkátà rẹ̀ owó ló nídìí tí ó fi ra oúnjẹ, tó sì jẹ́ pé àwọn oúnjẹ yẹn wọn ò tún sínú oúnjẹ tá a lè wọ̀n, a lè fún un lówó. Ìmíì wà inú oúnjẹ tá a lè wọ̀n ni, tá a bá mọ kí ni ìwọ̀n rẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tí wọ́n fún ní jákà, wọ́n tún padà tà á fáwọn èèyàn kí wọ́n lè rówó ra ta, kí wọ́n lè rówó ra àwọn àlùbọ́sà, kí wọ́n lè ra iyọ̀, kí wọ́n lè ra omi tí wọ́n ń mu sí. Gbogbo eléyìí àǹfààní wà. Mo ti ẹ̀rẹ́ tó sọ yìí pé búrẹ́dì làwọn ọmọ òun fẹ́ jẹ lọ́jọ́ ọdún pẹ̀lú sandíìnì, tàbí òun fẹ́ ṣe chicken. Gbogbo àwọn eléyìí láǹfààní wà. Ẹ̀sìn ìrọ̀rùn ní ẹ̀sìn Islam. Nígbà míì ẹlòmíì ibi tó ń gbé ó jìnnà síbi tó ti fẹ́ fún yàn ní nǹkan, èèyàn lè wo agbègbè rẹ̀ kó má rẹni tó ní ìdí nǹkan tó ń fẹ́ fún wọn, àmọ́ kó rí pé ọ̀nà jíjìn ni. Bí àwọn ọmọ ìyá wa tí wọ́n ń gbé lóyìnbó, wọn ò lè sẹ́ndì gàrí wálé, wọn ò lè pàṣẹ owó wálé, kíní wálé, owó ni wọ́n ń sẹ́ndì. Tó bá transfer owó yẹn, torí pé àwọn àfa wa wọ́n ti wọ́n kí ni nǹkan tí ẹ̀rí pàpọ̀ ànífà òun sọ pé ẹ lè lo owó. Bákan náà Imam Ibn Taymiyyah ó ní oúnjẹ ní a lè lò, àmọ́ tá a bá rí i pé in tó ń ṣe lágbájá yìí ó ní bùkátà sówó láti ra oúnjẹ, wọ́n ní ká fún un lówó. So wọ́n ti wá wọ́n eléyìí àti wọ́n ìrẹsì. Ẹni bá fẹ́ lo ìrẹsì, ₦840 Lówó yẹn létèkó. Tó bá jẹ́ ẹ̀wà lẹ fẹ́ lò àbí àgbàdo, ₦700 lórí èèyàn kankan. Tó bá sì jẹ́ pé gàrí lẹ fẹ́ lò, ₦450, 450 lórí èèyàn kankan lẹ́kọ̀ọ́ ń bí. Tó bá jẹ́ èlùbọ́ iṣu lẹ fẹ́ lò, ₦980 lórí èèyàn kankan. Tó bá jẹ́ ìrẹsì lẹ fẹ́ lò, ₦840 lórí èèyàn kankan. Àmọ́ tá a bá ní oúnjẹ báyìí, ká kọ́kọ́ lo oúnjẹ yẹn síwájú ká tó máa lo nǹkan míì. Tá a bá láǹfààní, kódà ẹlòmíì tó transfer owó, ẹ lè fi ra oúnjẹ kẹsẹ̀ǹdì oúnjẹ sí wọn. So a lè lo oúnjẹ, a lè lo owó. Ọlọ́run bá lè kí ọlá kó jẹ́ ká ṣọdún pẹ̀lú ìdùnnú. Báwo la ṣe wọ́n? Ẹ̀kún ọwọ́ yìí mẹ́rin náà ń pè ní zakatul fitiri. Ẹ wo bọ́wọ́ mi ṣe kún ẹ̀kún ọwọ́ méjèèjì yìí. One, ìtún ẹ̀rí, okùn mẹ́ta o. Two, okùn méjì o. Three, okùn ẹyọ kan o. Four, ìyẹn nítorí tèmi nìkan. Ẹ sì mọ̀ pé èmi, Ọlọ́run bá ṣírí mi, mo fẹ́ yàwó mẹ́rin. Èèyàn dáràn níjẹ́ bẹ́ẹ̀. Bọ́ọ̀ bá ti fẹ́ yàwó mẹ́rin, ó ti dáràn. Ọwọ́ yàn lórí ìyàwó kìíní, ìyàwó kejì, ìyàwó kẹta, ìyàwó kẹrin. Aha, ó wá yàn lórí gbogbo ọmọ tó ń bọ́, ó wá yàn lórí àbúrò rẹ tó ń bọ́, ó yàn lórí ẹ̀gbọ́n rẹ tó ń bọ́. Ìwọ tó bá yẹ pé ṣe lọ́ ń bọ́ra rẹ, kó yàn lórí ara rẹ. Ẹ tètè yàn ká tó ṣe yídì. Òun ló jẹ́ ká sọ dàsìkò yìí ká tó ṣe. Ọlọ́run bá lè kí ọlá kó ṣe nírọ̀rùn o. Ẹ̀kún ọwọ́ yìí mẹ́rin. Ìwọ tó bá rí pọ́wọ́ rẹ kéré, má lu ọwọ́ kékeré o. Ẹ̀rí, wọ́n ní ká lu ọwọ́ tó tóbi díẹ̀. Àmọ́ tẹ bá mú agolo mílíkì yẹn, agolo mílíkì, tẹ bá lè yọ 14 nínú rẹ̀, ẹ ti yan nǹkan tí mo ṣe yìí. Ọlọ́run bá lè kọ́ ẹ lákògbà nírọ̀rùn fún wa. Aṣọdún ayọ̀ o, ká ṣe o. Ẹni tí ò bá ṣe, ẹ̀ṣẹ̀ ló gbà o. Salamu aleykum wa rahmatulahi wa barakatu.